Yá, mo tún ti padà dé. Gbogbo ẹ̀yin lólùfẹ́ yìí kan nìyí. Ṣé rí tí mo tún wá mú fún yìí? Ó gbẹnu tán, ó gbẹnu tán lọ́dọ̀ ti tèmi, ó gbẹnu tán. Mi wá lè sọ lọ́dọ̀ ti tiyín bóyá normal thing or bóyá ayé ń ṣerú ẹ̀ or bóyá bó dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn, but lọ́dọ̀ ti tèmi, ó gbẹnu tán, ó yà mí lẹ́nu because ó ti wá dojú wípé kí n sọ pé irú kí leléyìí lórí ọ̀rọ̀ justice for Mohbad. Kò bá sí nǹkan tá à ní rí tán. Ó dàbẹ̀ ni pé bí èmi ṣe rí ọ, ojú tí mo fi wò ọ, mi ò mọ èrò ọkàn gbogbo ojú tó ń wò mí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ọlọ́gbọ́n, olóye àtọ́nílàkàyè. Mi ò mọjú tí ẹ̀yin fẹ́ fi wò, but ojú tó bá wù yín kẹ́ ẹ fi wò, ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ó dàbẹ̀ ni pé justice for Mohbad ó ti wá fẹ́ sọ Mr. Yomi Fabiyi àti Karimo di ọkọ àtìyàwó, because ní ojú tèmi lè fi wò, ṣe mọ̀ pé láyé àwọn ìgbà kan, tẹ́ ẹ bá rí obìnrin tó ń bá ọkùnrin jà ṣáá, tó ń bú ọkùnrin ṣáá, tó kàn ń bá ọkùnrin jà láì nídìí, láì ní meaning, láì ní nǹkan kan, at the end of the day, ẹ máa discover pé irú obìnrin yẹn ó like ọkùnrin yẹn ni. Ṣé irú ẹ̀ ní ká wá pé ti Kàrímọ́ yìí? Torí ojú tèmi fi ń wò, ojú tèmi fi ń wò, tí kò bá ń ṣe pé bóyá Kàrímọ́ ti fall in love pẹ̀lú Mr. Yomi Fabiyi, kò yẹ kó lè lè tó yìí. Bí mo ṣe ń wọ ẹ̀yin lólùfẹ́ mi yìí, a máa rí ìtọ́ máa sọ pé inú yín pé àá, kí ló wá lè tó yẹn? Kí ni wọ́n fẹ́ papọ̀? Báwo ni Kàrímọ́ ṣe fẹ́ fall in love pẹ̀lú Mr. Yomi Fabiyi? Ẹ má sọ bẹ́ẹ̀, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ láyé tá a wà yìí, lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, ní gbogbo àgbáyé tá a wà yìí. Kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Oríṣiríṣi ọ̀nà òun làwọn èèyàn fi ń pàrokò ìfẹ́ fún ẹni tó bá nífẹ̀ẹ́ sí, torí tí kò bá jẹ́ bẹ́ẹ̀, agbanilétí orúkú ṣe ń dunni, ọlọ́pàá mú amúníjà amúni, èwo ló ní bọ́m̀bẹ̀? Ṣé lórí ọ̀rọ̀ justice for Mohbad náà, ṣóun náà ló wá fa gbogbo ọ̀rọ̀ tí Kàrímọ́ tó ń sọ sí Mr. Yomi Fabiyi? Ẹ wò, kó má dàbí ẹni pé bóyá ẹnu mi lẹ ti ń gbọ́, àbẹ̀nú mi ló dùn jù. Mo fẹ́ kẹ́ ẹ baralẹ̀, kẹ́ ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ lẹ́nu Kàrímọ́, kẹ́ ẹ gbọ́ bó ṣe ń ju àwọn òkú ọ̀rọ̀ ìfẹ́ sí Mr. Yomi Fabiyi, torí lójú ti tèmi, justice for Mohbad ò tí ì le tó gbogbo ọ̀rọ̀ tí Kàrímọ́ tó ń jù sí Mr. Yomi Fabiyi. Kò ń ṣe pé bóyá Mr. Yomi Fabiyi jáde, ó bẹ̀rẹ̀ sí ní takò ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní bú, ó bẹ̀rẹ̀ sí ní tábà sọ pé bóyá ìyẹn ni lórí ọ̀rọ̀ 3 seconds video or no 3 seconds video tó ti ṣẹlẹ̀ ńgbà yẹn tí Kàrímọ́ dẹ̀ ti fuck up, ó ní Mr. Yomi ti pátì sẹ́gbẹ̀ẹ́ kan. But all the time tó bá ń jáde fún Mr. Yomi Fabiyi, me I look at it, bóyá ojú tèmi fi rí ni o, mi ò mójú tẹ̀yin olólùfẹ́ mi tí ẹ fi rí o. Ẹ jọ, ẹ bá mi fi ọkàn yín hàn lábẹ́ comment section. Mo fẹ́ kẹ́ ẹ baralẹ̀, kẹ́ ẹ baralẹ̀ gbọ́. Gbogbo ojú tó ń wò mí yìí, ẹ ò ní rí gbé sọnù bí òṣèbí ọmọ. Ẹ bá mi baralẹ̀ kẹ́ ẹ gbọ́. Fáǹfààní ẹ̀yin tí ẹ ti subscribe, ẹ subscribe sílẹ̀ ilé Global TV kájọ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Ẹ wá gbọ́ òkú ọ̀rọ̀ ìfẹ́ tí Kàrímọ́ tó fi ń ránṣẹ́ sí Mr. Yomi Fabiyi. Mo fẹ́ kẹ́ ẹ bá mi baralẹ̀ kẹ́ ẹ gbọ́. Ẹ má kánjú, ẹ má kánjú, ẹ bá mi baralẹ̀ kẹ́ ẹ gbọ́. Ẹ má bá mi ká lọ.
Àwọn tó wá wá justice, ó kó wọn sínú ṣáàgó, ó manipulate ọpọlọ wọn. Mo mọ̀ kí bá a sọ fún wọn lọ́wọ́lọ́wọ́ yìí náà, wọn ò ní gbọ́.
Ẹ máa gbọ́ o.
Tójú wọn ò bá tí ì rí kedere báyìí kí wọ́n kùn, wọn ò ní gbọ́. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú PS pátápátá, gbogbo wọn ló kó sábẹ́. Ọ̀dọ̀ ẹ Landy wà, ọ̀dọ̀ ẹ Lexpander wà, ọ̀dọ̀ ẹni Prime Boy wà, ọ̀dọ̀ ẹni Yomi wà. A máa sọ̀rọ̀ lórí Green App. A sọ̀rọ̀ lórí Green App.
Ó sì ń bá o. Ẹ máa gbọ́ o.
Ìyá ẹgbẹ́, ìwọ nìyá ẹgbẹ́. Ṣé o ò bí tí ẹni ló ṣe jẹ́ pé gbogbo àwọn ọmọ ó ṣàmá ń mú ẹ, àbí ṣé ò dá ládùúgbò ni? Jókè, o ò dá ládùúgbò, o ò ráwọn.
Àgàràwù ni.
Àwọn wo lọ́wọ́ ọmọ àdúgbò ẹ̀? Ọ̀rọ̀ ọmọ kó sábẹ́ ládùúgbò tó wá ń wá àwọn ọmọ tó sọnù kiri lórí TikTok, tó ń ṣe mummy fún wọn, tó ń ṣe grandma fún wọn, tó ń ṣe mummy fún wọn.
Àgàràwù ni.
Kí ni age tiẹ̀ gan tó sọ yẹn di mummy lọ́sàn-án gan? Jókè, Ọlọ́run àbí ẹ, ìṣẹ̀dá Mohbad àbí ẹ. Ó wá ní kọ́ lọ sí Mohbad, kọ́ lọ sí Mohbad ń bọ̀. Ṣé ẹ ti yó ni? Ẹ ti jẹ títí ẹ ti yó, ẹ ti bìsáyà, ẹ ti lè yó náà. Kí ló dé tẹ máa yó? Ẹ continue kẹ máa jẹ sí, ẹ continue kẹ máa jẹ sí. You are working for PS. Wàá wá fi òwú dúdú, wàá fi bojú, wàá wá bọ́ta, wàá máa pàṣẹ lálẹ́. Ẹ àtẹ̀yìn náà, ìyá wa, ìyá wa, ìyá wa, ẹ ẹ̀yin náà máa ṣe ìyá wa, ìyá wa. Ah, Ọlọ́run. Yọmi. Now,
Ẹ máa gbọ́ o.
Èmi fẹ́ bi ẹ́ question kan.
Ó yá, à ń gbọ́.
Tó bá bọ́ta sí, tó bá ní "Ee, wọ́n á ṣe kinní kan o."
Question ló fẹ́ béèrè o.
Ṣé kì í ṣe pé PS ló sọ fún ẹ pé kó bọ́ta kó wá sọ̀kò tó sọ yẹn?
Question ló fẹ́ béèrè, ẹ máa gbọ́ o.
Tó bá tún bọ́ta tó ti ní kinní kan kinní kan, PS kan ló tún sọ fún ẹ kó wá sọ̀kò tó sọ yẹn? Because èèyàn tó wò ṣùṣù tó promise ẹ ní multi-million naira project tó lóun máa ṣe fún ẹ láì gbé láì fà ó, àfi tó bá yẹ pé ẹjọ́ ń tóra yín láti dì.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Burúkú làwọn ará bí ṣá. Àfi tó yẹ pé àtiwọ́ àti PS àti ìdílé tí ń tóra yín ló. Àfi tó yẹ pé UK tó lọ yẹn, o máa ń lọ dó PS kárakára láti dì tó padà wá sí Nàìjíríà.
Ṣé ń gbọ́?
Ó ò do láti dì, kò do ẹ láti dì.
Ah.
Ó ò dẹ̀ kì í ṣobìnrin abọ́tò lórí burúkú tó yín kékeré nké wàyí sábọ́ eléyìí gánga eyín ikú bí ẹran súnsun tó wáyé gánga ògo PS àgbọ̀ yẹn ìyẹn lójú awẹ́ tí PS máa tó kó bọ̀. Ìwọ ò lójú awẹ́, ìdí ló ní ìtẹnigbọjọ́ kú. Now, ṣé ìdí ni PS ń tó ni ló ṣe warrant PS láti fún ṣe Netflix movie fún ẹ?
Ṣé ń gbọ́?
Yọmí, èmi sì ní ìbéèrè kan tèmi ń bí ẹsẹ̀. Kí ni nǹkan tó o fẹ́ ṣe fún PS tí PS fi offer ẹ ní Netflix movie? Táwọn èèyàn bá bí èmi á bí ẹ o. Ó dẹ̀ ti block mi, mi nílé wá sórí platform ẹ wá bí ẹ.
Kò ṣe ní Kò ṣe ní block ẹ.
Tó o bá kúkú ṣí mi lé máa wá síbẹ̀, máa wá bí ẹ.
Ó ṣe ẹ tì lájà.
Ẹni rán níṣẹ́ là ń bẹ̀rù, àkì bẹ̀rù ẹni tá máa já fún jẹ fún. Máa wá síbẹ̀, máa wá bí ẹ, torí èmi ni mo ránra mi. So máa gbéra mi, èmi fúnra mi fúnra mi fúnra mi, máa gbéra mi wá síbẹ̀, máa wá bí ẹ. Pé kí ni tangible something tí PS fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tó fi sọ, àbí torí ó kàn sọ pé kó má kó withdraw case African TV, torí ẹ̀ ló ṣe offer ẹ̀ ní Netflix movie?
Èwo ni tiẹ̀ ń bẹ̀?
Lórí ikú ọmọ ọlọ́mọ, at the end of the day, ó lè ní gbogbo yín. Owó Netflix movie náà pọ̀.
Ṣé wọ́n ló fẹ́ san?
Olórí burúkú tó yẹ pé CD ńlá ẹ, Yọ̀mí, tó o bá ṣe fíìmù ẹ sínú CD, CD ńlá tó máa ń wúwo yẹn, Ọlọ́run mọ̀ kémi ò lè jókòó kí n wò. Kó o tún wá ṣe sí DVD gan, mi ì lè jókòó kí n wò.
Ló bá tán.
Ẹ àbí ó yẹ ní DVD, DVD nìyẹn. Kó o ṣe sí DVD, mi ì lè wò. Kó o wá tún lọ ṣe sí CD, Ọlọ́run mọ̀ kémi ò lè wò, torí pé ṣàkàbùlà ń yájú ni.
Ló bá tán.
Bálabàlà, búlúbúlù, bálábùlù ló máa ṣe títí títí fíìmù yẹn máa fi tán.
Okay now.
Láìpẹ́ láìfà, just like that, he offered you a Netflix movie. Are you mad or something? Àbólórí burúkú ni ẹ́? Àbí gbogbo àwọn ẹbí orin Fábíyì ń ṣí èrè? Ẹ́ wá ní à ó tiẹ̀ offer ẹ ní Netflix movie. Ìwọ yẹ̀wò láti jọ yìí. Ìwọ tẹ̀ wọ́n kó ti respond. Fóònù mi dà.
Àbọ̀ ò fẹ́ jèrè, ò fẹ́ jèrè ayé ni.
Ṣé ń gbọ́?
Ẹ òun fòkú ọmọ ọlọ́mọ, òfin catch cruise, òfin gba owó, ó fẹ́ fi tún ayé tiẹ̀ ṣe. Ẹ wá sọ Mohbad dàbùkù tán. Ẹni tó ló fi gbogbo ara kó ajé sí owó ayẹkẹ ẹ jẹ ẹ jẹ títí títí. Ẹ mọ̀ pé jẹ díẹ̀ ń bẹ̀ kó gbẹnu dákẹ́. Ẹ ṣó tiẹ̀ yẹ kẹ́ ẹ jẹ́ rárá débi tẹ́ ẹ máa jẹ díẹ̀ ń bẹ̀ tẹ́ ẹ máa gbẹnu dákẹ́.
Gbẹnu dákẹ́.
Ẹ ní integrity, ayé yín ti bàjẹ́ gbogbo yín. Babe, welcome.
Ọ̀gá.
Kìíní yẹn dà? Mo ya fọ́tò yẹn nà.
Èyí lágbára o.
Driving gbọ̀ngàn.
Ṣe rí i pé ó lágbára gan? Ṣé ẹ ti mọ reason tí mo ṣe ń sọ ń sìn wípé ó dàbí ẹni wípé Kàrímọ́ ti fall in love fún Mr. Yomi Fabiyi? Because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ló fa gbogbo adúdú èpè yìí? Kí ló fa wọ́n ń dóra wọ́n dì, wọ́n ń dóra wọ́n ní ní? Ṣé Kàrímọ́ fẹ́ kí Yomi wá dóhùn ni?
Ọmọ àlè.
Ṣé ń gbọ́?
Pastor Rodriguez kọ́.
Ó dàbí ẹni pé Kàrímọ́ fẹ́ kí Yomi wá dóhùn.
Kíní Yomi yẹn ni mò ń wá o.
Máa wá kiri.
Òkè mo ya picture ẹ̀ lánàá ni.
Àwọn ìyá ọ̀rọ̀ Kàrímọ́ yóò wá yé mi mọ́ o. Ọlọ́run.
Tẹ́ bá wo response Yomi nísàlẹ̀, àgùdà tó sí bí gùdà tí máa ní lọ́wọ́. Ah, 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 hey, hey, hey. Ah, ah. Nice haircut o, I love your haircut. So, tẹ́ bá wo response Yomi tí Gúdà tí bá dé máa fi wọ̀nyí. Yomi respond sí ọ̀rọ̀ tí kí ló pè ọ̀rọ̀ tí PS sọ. Yomi, you responded by saying pé o ní movie kan àbí kankan tó fẹ́ jáde, and ó ní audio kan tó jáde lórí show tí PS ṣe. PS ní ìwọ ló kọ́kọ́ tọrọ owó lọ́wọ́ òun. Yomi, PS ní ìwọ ló kọ́kọ́ tọrọ owó lọ́wọ́. Then ìgbà wo ló ti bẹ̀rẹ̀ sí ní bá PS sọ̀rọ̀? Because you said February ló send nǹkan tó send sí ẹ. Ìgbà wo ni wọ́n fúnra rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní bá PS sọ̀rọ̀? Then báwo ni o ṣe get in contact pẹ̀lú PS? No one is asking him that question. Torí pé ẹ wá justice, bó bá kó pa, bó bá kó fà lẹ́sẹ̀, tẹ́ ń wá kiri, ẹ máa máa sọnù náà ni. Torí pé ìwà inú tí yín gan tẹ́ ń wá justice, ìwà yín dúdú. Olórí burúkú ẹ̀dá ló pọ̀ nù yín. That is the reason why tẹ́ máa máa sọnù. Bẹ́ẹ̀ bá sọnù, ẹ̀ lè sọnù.
Ló bá tán.
Àfi kẹ́ ẹ sọnù. Ọ̀rọ̀ arífá tí wá ń ṣe báyìí. Ẹ rí párífá tó ní kí n dákẹ́, kí n fi yín lẹ̀, kí n máa wò yín, kí n jẹ́ kẹ́ ẹ sọnù bíi ti wèrè. Ẹ rí pọ́rọ̀ àrífá ṣẹ, ṣùgbọ́n mi ò lè gbà mọ́ra ni pé kí n rẹ́ni tó ń ba ayé jẹ́, kí n rẹ́ni tó torí ìjẹkújẹ tó ń dìlé Mohbad síbẹ̀ yẹn, tó dẹ̀ ń darí àwọn èèyàn ríboríbo, kí n dákẹ́. Torí pẹ̀lú ìta ṣe ń sọ yìí náà, pẹ̀lú ìta ń sọ yìí, olóbùkún yín, ẹ̀ ní gbọ́, ẹ̀ ní gbọ́. The last time I checked, when Josie had a contact with PS, gbogbo ilẹ̀ roast Josie bí àgbàdo sísun. Ẹ roast Josie báyìí ni bí àgbàdo sísun. Pé báwo ló ṣe máa bá PS sọ̀rọ̀? Josie ṣe lè bá PS sọ̀rọ̀? Bàbá wọn lẹ gbowó lọ́wọ́ PS. Ah, bóyá tí Gúdà ti bá dé ká play old show. Tán bá ní lọ́wọ́, ẹjọ́ ta ló ní old show PS tí ó ṣe fún bàbá Mohbad? Ta ló ní lọ́wọ́? Tán ṣe lórí platform láti ń gbà yẹn. Níbi tẹ́ṣiṣi tí ń jẹ́ tó àṣírí àwọn tó gbowó lọ́wọ́ PS ń bọ̀.
Máa wà.
Tẹ́ṣiṣi ti ń ka gbogbo àwọn tó gbowó lọ́wọ́ PS. Itú tẹ́ ẹ fi gbogbo wọn pa ló ń lọ lọ́hùn yẹn. Now the table has turned.
Ọlọ́run rán yín sí Yọ̀mí, ẹ jíṣẹ́, torí Mohbad nìkan ló rán yín iṣẹ́ o. Ọlọ́run ló rán yín sí Yọ̀mí, ẹ dẹ̀ jíṣẹ́, ẹ dẹ̀ deliver. Tí ò bá ṣe pé Yọ̀mí yóò lójú olójú kòkòrò ni, ẹ̀yin J4M, owó tẹ́ ẹ fún Yọ̀mí, ẹ̀gàn ni ẹ̀. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wá fún Yọ̀mí lówó tó, Ojú kòkòrò, ojú kòkòrò kò jẹ́ kí Yọ̀mí gbádùn.
Ó dojú ẹ̀.
Yọ̀mí tún sì lọ ń tọrọ owó lọ́wọ́ PS, PS tẹ́yìn pè láti justice, PS tó ń ra diaper, tó ń ra Pampers fún Liam, PS tó ń fún Tẹ́mí platform lówó. Orí ìkànnì yìí náà láti gbọ́ pé PS àti Tẹ́mí ń sọ̀rọ̀. Nígbà tí PS bá ti ń fún Tẹ́mí lówó, tó ń fún lórí ogun yín náà lówó, justice ti tán. Justice olórí burúkú wo lẹ́dẹ̀ ń wá kiri? Nígbà tí àgbò méjì ẹ̀yin àti àwọn tẹ́ ẹ pè lẹ́yìn apọ́kọjáyé àti justice tápò, àgbò méjì yìí ti ń momi ní kòtò. Ṣé bí bọ́ ṣe sọ pé àbí báwo ló ṣe kọrin yẹn, àgbò méjì ẹ̀ wọ́n lápò méjì ò gbọ́dọ̀ mú mi ní kòtò ni, àbí bẹ́ẹ̀ kọ́? Àgbò méjì kò gbọ́dọ̀ mú mi ní kòtò. Àgbò méjì yìí ti wá mú mi nínú kòtò. Ẹni tó ń ẹ̀yin kan náà lẹ̀ ń ṣàfẹ́rí fáyọ́, ẹ tún ṣàìnà kò fẹ́ dìyẹ. Orí gbogbo yín, orí yín ò pé, ayé yín ti bàjẹ́. Torí táyé yín ò bá bàjẹ́, Tẹ́mì bó ṣe wà yẹn, ọmọ ìyá Dúpẹ́, ìjọ táwọn tiẹ̀ ó ìjà òòṣà àtàwọn yàtọ̀ sí pé lórí burúkú àṣànà ó ń dájà lẹ̀ láàrin wọn, ó ń forí wọn gbára wọn. Nígbà tí Tẹ́mì ọmọ ìyá Dúpẹ́, ìyàwó arọ tó cast, tó mọ̀ pé ó ń gbowó lọ́wọ́ PS, ìjọ yóò fọ́ ní rárá rárá, kò fọ́ ní rárá lódì kejì lọ́hùn lọ́dọ̀ wọn lọ́hùn, wọ́n bá po wèrè. Now that same PS ní Yomi wá lọ gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ jọ, ṣé ìyá owó ń jẹ Yomi ni? Torí mo mọ̀ pé ìdá ẹ̀ ṣe justice for Mohbad, ẹ fowó jẹ Yomi yá.
But ṣé
Excuse wo ni Yomi fún yín?
Ṣé wọ́n dáwó fún Yomi?
Tó lọ gbowó lọ́wọ́ PS.
Ṣé wọ́n dáwó fún Yomi?
Ṣé kò sẹ́ni tó máa béèrè question yẹn lọ́wọ́ Yomi? Kò sẹ́ni tó fẹ́ béèrè lọ́wọ́ Yomi pé, have you ever come outside to the public and ask the public for money? Good and welcome jàre. Ìyá fa ẹ káàbọ̀ mà, ifá orí mi rè, ifá orí mi rè, ifá orí mi rè. Have you ever come to the public for once to ask for donation? And have we ever denied you? Yomi, tell us the last time you came out that we denied you of any donation, aside from the billboard olórí burúkú tó ló fẹ́ ṣe. Kó tó béèrè owó báyìí, Ẹ ti fún lówó.
Wọ́n ti fún ẹ.
Platform láti olórí burúkú láti ayọ́mẹ́yẹ.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ayọ́máya.
Ó tún ta sí láti.
Ayọ́máya olórí burúkú kọ̀ǹkọ̀, ó dàbí kọ̀ǹkọ̀ alómọ kọ̀ǹkọ̀ tóòdù tóòdù kejì ọ̀pọ̀lọ, ṣebí kọ̀ǹkọ̀ ló ń pè tóòdù tá a máa ń ya jẹ yẹn ẹ láti dàbí kọ̀ǹkọ̀. Bí láti ṣe gbẹkú tó joyè gbẹkú máa yọ̀gàn ṣáwá ègùn ẹja ọ̀lẹ́mi, bó ṣe joyè ẹja ọ̀lẹ́mi tó agbowó jáde lórí platform ẹ̀ lẹ́yìn 70-30, a kò lè yọ̀ mí lọ́wọ́. Jókèmù olóru ọ̀fọ̀rú, ọmọ òru là ń ṣìkà. Bí Jókèmù bá fọ́, bó bá ṣe lọ́sàn-án, kò ní fara re lọ. Ìyẹn náà gbowó lórí platform ẹ̀, a kò fún Yọ̀mí. Ẹ̀ Papa Bingo, Papa Bingo, I know you are scared of saying the truth right now. Ó sì ń ṣe báyìí torí pé ajá ẹ̀ ò fẹ́ padà síbi èébì ẹ̀. Torí pé o ò fẹ́ lanu sòótọ́ ọ̀rọ̀ pé wà disappointed ló ṣiṣẹ́ forí àwọn tiẹ̀ ló ṣe ń play games pẹ̀lú orí wọn. I know you are highly disappointed, but you are not ready to say the truth. Truth yóò tí yà. Mo dẹ̀ mọ̀ pé tó o bá ṣe tán tó fẹ́ sọ tòótọ́, wàhálà mọ́lẹ̀, you will say it as it is, but right now you are not there yet to say the truth. Mo Orí bó ṣiṣẹ́ sọ pé Yomi is looking for justice, Yomi is looking for justice, justice my foot. Àwọn public ò fi owó jẹ́ níyà Yomi. Even the day you came out and asked them for phones, within the twinkle of an eye, owó fóònù ti pé lẹ́sẹ̀kẹsẹ̀. Kò sí owó tó bí wọ́n náà ní sáré donate tó tún máa lé hotel tó mú ẹ̀, five star hotel ló máa lodge sí tó bá wà lẹ́kọ̀ọ́. Owó iye ọjọ́ tó fi wà lóòtẹ́ẹ̀l tó ń sùn kiri bí ẹyẹ. Wọ́n ra aṣọ fún ẹ, wọ́n ṣe gbogbo ẹ̀ fún ẹ. Gbogbo agbádá tí Kórèdé gan nínú tó ní nínú cupboard lẹ́yìn ikú Mohbad kì í ṣe kékeré. Liam gan ọmọ àṣànà kò wọ agbádá tó Kórèdé. Bí wọ́n bá ti ń dáṣọ sílẹ̀ lọ́hùn, Kórèdé náà ń dá tiẹ̀ náà ni. Ẹ́
Ṣe ń gbọ́?
Ìṣe yọ̀yọ̀ wà bí kí ló ń ṣe bí òun náà ganu wa olóbùṣọ́. Now, ṣé ó fi ebi pa ẹ́ ni? Ṣé ó fowó jẹ́ ń yà ẹ́ ni? Ló ṣe wò pé ńgbà tó béèrè owó lọ́wọ́ wọn títí tí wọ́n fún ẹ, then the next place tó nídìí láti lọ òun lọ́dọ̀ PS. Ẹ bàbá onímú géjẹ rọ́dọ̀ àwọn tí mú ẹ̀ ògè jẹ́ lẹ̀ ó lọ, rọ́dọ̀ àwọn tí ẹnu wọn ògè jẹ ó lọ, ó wá lọ ganu sọ́dọ̀ bàbá onímú géjẹ. Ó ṣẹ̀ wá lọ gbowó lọ́dọ̀ bàbá onímú géjẹ, ó lọ tọrọ owó lọ́wọ́ bàbá onímú géjẹ. Ó dẹ̀ bọ́ta sọ fáwọn àwọn tiẹ̀, àwọn sẹ̀ tiẹ̀, àwọn olóbùkún bíi tiẹ̀ pé à Iṣẹ́ ti iṣẹ́ ju iṣẹ́ lọ pàṣẹ.
Ṣe ń gbọ́?
Yọmi, ìgbà tó túnṣẹ́ pín, tó túnṣẹ́ pín, ṣo kárí àwọn tiẹ̀ àlọ́ pé ẹ̀yin tèmi, mo ti túnṣẹ́ pín o. Àṣàmọ́ tẹ̀ ń fún mi yẹn, àṣàmọ́ egun tẹ̀ ń fún mi yẹn, ẹ́ kò tó mi o, kò pé mi o. Bẹ́ẹ̀ kò ní í dáa fún ẹ. Ògùn ló máa pa tiwa àti TikTok, ògùn apá yín papọ̀. Ẹni tó ní TikTok ìgbà ayé wa tiẹ̀ máa bàjẹ́ ni. Àwọn olórí burúkú ni ẹ. Nígbà táwa yóò wá TikTok, ẹ rí bí TikTok ṣe gan tó.
Ẹ wò, àwọn àgbàbọ̀ wọn ní ànítorí àwíjàre kí tó ń tọ́ lẹ́nu. Ẹ ti gbọ́ gbogbo lámbà tí Kàrímọ́ tó ń fún Mr. Yomi Fabiyi. Ó ní kò síjọ́ tí Mr. Yomi Fabiyi tó jáde wá sí orí platform póun nídìí owó tí wọ́n fún. Ẹ jọ, ẹ bá mi bi Kàrímọ́ fún ara ẹ̀ léèrè, èlò ló dá sí platform tá à ń sọ yìí? Èlò ló wú ẹ̀ nínú ẹ̀? Àìmọye ìgbà ni máa yìí máa ń sọ wípé àwọn nídìí owó láti fi rin àwọn ọ̀rẹ́ báyìí, àwọn nídìí owó láti fi rin àwọn ọ̀rẹ́ báyìí. Ó ní kò síjọ́ tó jáde tí wọ́n fún lówó. Ó ní tó bá wá sí Èkó, ó lótẹ́ẹ̀lì tó bá wùn òun ló ń sùn. Ó ní bóyá ń sun five star hotel ló ń sọ àwọn hòtẹ́ẹ̀lì olówó ńláńlá. Gbogbo aládé ń gbọ́ tí màá yí bá ń sọ wípé gbogbo àtọ́jọ́ pé òun lọ sí Alágbọ̀n, òun lọ sí Zone 2, òun lọ sí area kinní kan. Ó ní látàbẹ́òkúta lòun ti máa wá sẹ́kọ̀ọ́, from Èkó òun tún máa padà sàtàbẹ́òkúta. Tóun bá tún délé ńgbà míì, wọ́n á tún pè òun pé à àwọn tóun respect o, gbogbo wọn ti dé o, kóun tún máa bọ̀, òun á tún tẹ ọkọ̀ létí. Ẹgbọ́n nǹkan tí Kàrímọ́ sọ, ó ní gbogbo owó wọn ló fi ń sun Èkó. Káti ẹ̀ wá sọ pé bẹ́ẹ̀ ni ọlọ́pàá amúnijẹ́ amúni, èwo ló ní bọ́m̀bẹ̀, èwo lè pè, èwo ni pé ó ń fi justice for Mohbad, ó fi ń gba owó. Ẹwẹ́ ẹni tó ń pè ní PS, èmi ò mọ̀ rí o, orúkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń jáde for the first time ni. Mo gbọ́ prógàmù olórí ẹbí Mr. Latisne, bí màá yẹn náà ṣe ń jábọ́ nìyẹn lórí platform ẹ̀ pé ah, wọ́n ti parọ́ mọ́ mi pé mo gbowó lọ́wọ́ PS o, mi ń gbowó lọ́wọ́ PS o, God so good. PS fúnra rẹ̀ náà wá wá sórí platform yẹn, PS dẹ́ confirm ẹ̀ ń bẹ̀ pé Latisne ò gbowó lọ́wọ́ òun. Kí máa yẹn má wà síbẹ̀ ń sìn, bọ́n ṣe máa drag olórí ẹbí náà nìyẹn pé ó gbowó lọ́wọ́ PS. Ta ni PS yìí? Ta ló ń ṣiṣẹ́ fún? I don't know. Àwọn kan ní anti justice ni, àwọn kan ní justice ló ń jà fún. Èmi ò tí mọ̀, orúkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ jáde ni. But kí ni nǹkan tí mo fẹ́ fàyọ̀ ni wípé ẹ wo bí Kàrímọ́ ṣe ń drag Mr. Yomi Fabiyi. Òun lèmi ṣe sọ pé ó dàbẹ́ ní pé Kàrímọ́ ó ti ń fall in love, because ọ̀rọ̀ justice là ń sọ. Èwo ni pé wọ́n ń dóra wọn nídìí, wọ́n ń dóra ṣókòhùn wọ́ọ́dọ̀ ni tó kó bá wùn wọ́ọ́dọ̀ kó sọ̀nà ó dẹ̀ jẹ́wọ́. Ìyí tó ń pẹ́pẹ́ Ẹnìkan ń dóra wọn nídìí, ẹnìkan ń dóra wọn ní kíní kan yẹn, ó dàbẹ̀ ní pé àròkọ ọ̀rọ̀ ni Kàrímọ́ ń pa sí Mr. Yomi Fabiyi. Ọmọ Yorùbá jọ ní gbogbo wa. Mi ò mójú tẹ̀yìn fi wò ó, gbogbo ojú tó ń wò mí, àbí kí ni nǹkan tẹ́tẹ̀ yìí rí sí bí ó ṣe rí lójú ti tèmi, òun lèmi ṣe ń sọ. Mi ò mọ bó ṣe rí lójú ti tiyín. Ẹ̀yin gbọ́n jù mí lọ, ẹ lóye, ẹ ní làákàyè jù mí lọ. Ẹ bá mi fọgbọ́n orí yín gbé. Ẹ wo bí Kàrímọ́ ṣe ń ju lámbà tó ń gbé ṣépè, bẹ́ẹ̀ ló ń sọ̀rọ̀ okó àtòbò, ọ̀n dóra wọn dì, ọ̀n dóra wọn ní kinní kan. Kí ló kan Kàrímọ́ pẹ̀lú gbogbo eléyìí? Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, bóyá kó kan Kàrímọ́ lára, bóyá tó bá gbọ́, bóyá lè wò pé ah, yẹ́mọ̀ kò ṣe pé bóyá kó o gbọ́ kó o wá fún mi lésì kan, gbọ́ kí wọn náà wá ronú nǹkan tó sọ yẹn pé ah, ẹ dúró, ọ̀rọ̀ justice là ń sọ. Èwo lọ̀rọ̀ pé wọ́n ń dóra wọn nídìí, wọ́n ń dóra wọn ní kinní kan? Iṣẹ́ wo ló ṣe fún PS tí PS fi promise ẹ̀ ní kinní kan? Àjẹ́ pé wọ́n ti ń dóra wọn nídìí nìyẹn, wọ́n ti ń yọ tó bá ń dóra wọn nídìí, èwo ní títí ẹ? Tí wọ́n bá fẹ́ dó ń bẹ̀ ni kò sọ. Ojú tẹ̀mí fi wò ó nìyẹn o. Torí tó bá ti di pé obìnrin ti ń attack ọkùnrin tẹ́ ẹ̀jọ́ ní nǹkan kan pọ̀, ẹ̀ẹ́n òǹdó lágbájá, òǹdó tẹ́tẹ̀mẹ̀dò, òǹṣe kinní kan, ohun táwọn èèyàn máa bínú nìyẹn pé ọ̀gbẹ́ni, ṣóhùn wọ náà dó ni? Tí ò bá wùn ẹ̀ dó, kò ń ṣàbúrò ẹ ló ń dó, kò ń ṣẹ̀gbọ́n ẹ ló ń dó, èwo ni tiẹ̀ ń bẹ̀? Ẹ jọ, gbogbo ojú tó ń wò mí, ẹ ò ní rí òun gbé sọnù bí òṣèbí ọmọ. Ẹ bá mi share fídíò yìí fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Ẹ bá mi subscribe kájọ máa jẹ̀gbádùn ètò yìí lọ. Ẹ bá mi share fídíò yìí. Information tí mo rí nìyẹn, ó yà mí lẹ́nu, ó jọ mí lójú pé ah, Kàrímọ́, ó ti ń tó gẹ́, ó ti ń drag ọ̀rọ̀ yìí jù. Ibi tó wá drag ẹ̀ dé yìí, tó bá kúkú nífẹ̀ẹ́ Yomi Fabiyi, jáde síta kó sọ. Yomi Fabiyi náà lè mọ̀ wípé ah, ó nífẹ̀ẹ́ òun, but kó máa wá sọ bí ẹ̀nà bí òwe, bí ọ̀nà bí òwe yìí, ah ah, ìyẹn ni ò ní bójú mu. Torí iṣẹ́ tán fi rán ẹ̀kọ́ ló ń jẹ́ yìí. Tó o bá fẹ́ jà fún justice for Mohbad, sọ̀rọ̀ lórí justice for Mohbad straight. Tó o bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ ìfẹ́ ọ̀nà ìfẹ́, sọ síta kákú mọ̀ pé nǹkan tó wà lọ́kàn ẹ nìyẹn. Ẹ wò, a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Mr. Yomi àti Karimo lórí ọ̀rọ̀ justice for Mohbad. Tí n bá tún rí any information tí mo rí pé máa tún máa wúlò fún yín lólùfẹ́ mi, máa tún wá mú wá fún yín. Ẹ bá mi share fídíò yìí, ẹ comment, ẹ like, kẹ́ ẹ dẹ̀ subscribe. Ire o.